Network mi ò fi bẹ́ẹ̀ dá ní alẹ́ yìí, barakallahu fi. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọ̀rọ̀kẹ́ àti gẹ̀fẹ́ nabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allahu azza wa jal èyí tí ò ní tán, àtòrí àìlèjẹ́tán rẹ̀ èyí tí ò ní parẹ́, kó má bá nabuwa Muhammad sallallahu alaihi wasallam, kó má bá àwọn ará ilé rẹ̀, kó má bá àwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo ẹni tó bá tẹ̀lé ojú ọ̀nà wọn tó ṣe ohun tí wọ́n ṣe ní ẹ̀sìn ní ti tòdodo. Ìkẹ́ Allah, ọlá Allah kó má bá gbogbo wọn ní. Gẹ́gẹ́ bí Allah subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí ó ti pa wá láṣẹ nínú Qur'an al-Karim, èyí tó fi rán Nabi sallallahu alaihi wasallam ipe kó fi ṣàlàyé Islam fún wa. Allah bẹ̀rẹ̀ da ọba alẹ́kẹ́ ọlá sọ fún wa pé ati'u Allaha wa ati'u ar-rasul wa ulil amri minkum. Ẹ tẹ̀lé Allahu azza wa jal, ẹ tẹ̀lé annabi sallallahu alaihi wasallam àti àwọn ẹni tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá jẹ́ aláṣẹ nínú yín, tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá jẹ́ aláṣẹ nínú yín. A rí pé níbi áyà yìí, Allahu azza wa jal ó fi tọ́à, ó fi tì síbi ọ̀dọ̀ ara rẹ̀, ó fi tọ́à, ó fi tì síbi ọ̀dọ̀ òjíṣẹ́ rẹ̀. Àwọn àfóò ní mímọ̀ wọ́n sọ fún wa wípé eléyìí ń tọ́ka sí wípé Allahu azza wa jal lahu at-ta'atu al-mutlaqa, kama anna Rasulullahi sallallahu alaihi wasallama lahu at-ta'a al-mutlaqa. So Allah bẹ́ẹ̀dá ó ní at-ta'atu al-mutlaqa gẹ́gẹ́ bí Annabi sallallahu náà ṣe ní at-ta'atu al-mutlaqa. So a gbọ́dọ̀ tẹ̀lé Allah bẹ́ẹ̀dá níbi gbogbo tí Allah bẹ́ẹ̀dá bá ṣe kíni tó bá pàṣẹ fún wa, tó bá sì pè wá sí. A sì gbọ́dọ̀ tẹ̀lé Annabi sallallahu náà níbi gbogbo ohun tó bá ṣe kíni tó bá pàṣẹ pé ká ṣe, tó sì ṣe kíni tó sì pè wá sí. Torí Allah bẹ́ẹ̀dá ṣe ń sọ fún wa nínú Qur'an al-Karim ipe wa man yuti'i ar-rasul faqad ata'a Allah. Ẹni bá fi lè tẹ̀lé òjíṣẹ́ Allahu azza wa jal tó jẹ́ ẹni tó ń gbọ́rọ̀ sí Ànábì sallallahu lẹ́nu, irú èèyàn bẹ́ẹ̀ ó ti tẹ̀lé Allahu subhanahu wa ta'ala. Ṣùgbọ́n Allahu azza wa jal, so ìtẹ̀lé àwọn olórí tálọ́bà ẹ̀dá sọ pé ká tẹ̀lé àwọn olórí, Allah bá ẹ̀dá ò fún àwọn olórí ní at-ta'atul mutlaqa. So ó yé báyìí. So Allah bá ẹ̀dá Ó kọ́ ìyádà títẹ̀lé àwọn olórí. Bóòlù Allah bá yẹ́dà ṣe kọ̀ ìyádà rẹ̀, òun náà ni pé Allah bá yẹ́dà pàṣẹ fún Nabi sallam pé ká Nabi sallam sọ fún wa ipe la ta'ata li makhlukin fi ma'siyati al-khaliq. Kò sí ìtẹ̀lé, kò sí ìdarí rírì fún ẹ̀dá kankan tálọ́bẹ̀ dáadáa níbi ìṣẹ̀ sí òfin ọba tó ṣe kíni, ọba tó dáwà tí ń ṣe Allahu subhanahu wa ta'ala. So ibi tí àwọn olórí oye táwọn tí wọ́n jẹ́ ẹni tí authority ń bẹ lọ́wọ́ wọn, àti ìsọ àwọn ẹni tí authority ò sí lọ́wọ́ wọn o. So oye à ń sọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n sí pé authority ń bẹ lọ́wọ́. Ẹ mọ̀ pé ní ìsìn bí irú àwọn Mudiru Markazi, he has no any authority. So kò lọ́tọ́rítì. Tá bá ń sọ̀rọ̀ àwọn ẹni tí authority ń bẹ lọ́wọ́ wọn, ẹ tiẹ̀ má máa rò ó lọ sọ́dọ̀ eléyìn rárá àti rárá. Oye, so la ta'ata lahu, kò ní tọ́ àkankan tẹ́nìkan fẹ́ ṣe fún. Oye, torí kò tiẹ̀ kọ́kọ́ sí authority kankan lọ́wọ́ rẹ̀ náà. Ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n ń bá káàkiri ní agbẹrin yẹn láwùjọ wọn yẹn, kálọ́bẹ̀ẹ́dà fi wọ́n mọ̀nà. À ń sọ àwọn ẹni tó yá sí pé oye, so sultana ń bẹ ní sultana ń bẹ ní kíni ń bẹ lọ́wọ́ wọn. Oye báyìí, so ìmárọ̀ ń bẹ lọ́wọ́ wọn, ìjádarí ń bẹ lọ́wọ́ wọn, ìjólórí ń bẹ lọ́wọ́ wọn officially. Oye báyìí, so àwọn ẹni tá à ń sọnù bí irú àwọn Sultan Sokoto, so bí irú àwọn president Nigeria àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀hẹ́n. So àwọn wọ̀nyí rè, Allah bẹ́ẹ̀dá oye kò fún wọn ní at-ta'atul mutlaqa. So a máa tẹ̀lé wọn níbi tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti bọ́ sójú déédéé òfin Allah bẹ́ẹ̀dá. Oye, so níbi tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti pàṣẹ dáadáa fún wa pé ká ṣe, á tẹ̀lé wọn bẹ́ẹ̀. Àmọ́ ibi tí wọ́n bá ti ṣàṣìṣe, oye, ọ̀nà ń bẹ tí ṣẹ̀rí àti làálẹ̀ fún wa tá lè gbà fi ṣe kíni, tá lè gbà fi correct wọn. So ní èyí tó já sí pé ń bẹnu súnà Nabi sallallahu alaihi wasallam tánà wasallam ti ṣe kíni, tó ti ṣàlàyé fún wa. Oye báyìí, so Allah bẹ́ẹ̀ dá pàṣẹ fún wa pé ká tẹ̀lé àwọn olórí. So torí ẹ̀ la ṣe ní àǹfààní àti lè jáde lálẹ́ yìí nígbà tó dé tí ìgbọ́ wa ipe ọlọ́lá gbogbo mùsùlùmí Nàìjíríà pátápátá. Inú ọmọ kan àwọn ọmọlẹ́yìn Habibu bá ṣe kí ni bá ṣe ọlá sọ yìí, ọlọ́lá gbogbo mùsùlùmí Nàìjíríà pátápátá. So the Sultan of all Muslims in Nigeria, you like it or not. So owú kó bẹ́ kó kú, òwú ó gbégbé àlàáfíà nínú ayé. So ó fẹ́ ó kọ̀, inú rẹ̀ dùn sí, inú rẹ̀ korò sí, the Sultan of all Muslims in Nigeria. Oye, so ọlọ́lá gbogbo àwọn mùsùlùmí. So tí ìjọba darí affairs àwọn mùsùlùmí tó ń darí rẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀ pé ìwọ má bá mójútó agbẹrin yun, in tí bá ń ṣẹlẹ̀ ń bẹ̀, jẹ́ kó máa bọ́ sétí ìgbọ́ wa. So máa notify wa. Kódà gan officially lónìí yìí, so in tí ọlọ́lá àwọn mùsùlùmí yìí tó bá sọ, iná ni ìjọba Nàìjíríà náà ṣe kíni ni wọ́n tẹ̀lé, nítorí pé àwọn náà ni wọ́n fi síbẹ̀. Oye, so ẹ má dá aláìmọ̀ kankan náà tó kàn jòkó sí kọ́nà kan tí kàn múná ara rẹ̀ dùn pẹ̀lú àwọn ṣèlúmà zelila kan, ẹ má dá àwọn eléyìí lóhùn. So oye, ìgbà tó dé dìgbọ́ wa pé tó dé etí ìgbọ́ wa pé Sultan of Sokoto, Sultan of all Muslims. Oye, so ìgbà tó dé tí ìgbọ́ wa pé wọ́n ti kéde pé ààwẹ̀ ó bẹ̀rẹ̀ lọ́la pẹ̀lú pé wọ́n rí oṣù, àwa náà wá ní àǹfààní gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ẹni tí ń tẹ̀lé súnà nábì lára àwọn olórí, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ kí ìlú tò, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ da àwùjọ rú, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ dá rògbòdìyàn kalẹ̀ nínú ìlú, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ dá àríyànjiyàn kalẹ̀ láwùjọ, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ ṣe jàgídíjàgan, ìwà tọ́ọ̀gì ọmọ ìta, ìwà àwọn ọmọ agége, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ ṣe gbogbo àwọn nǹkan yìí, àwa ní àǹfààní àti jáde ká tẹ̀lé òfin Allah bẹ́ẹ̀dá lára ẹni tí ó jẹ́ olórí fáwa mùsùlùmí yìí, pẹ̀lú pé ìjọba ni wọ́n ṣe kíni ni wọ́n gbé síbẹ̀. So tọ́ kí ni tí a rí? Òun náà ni pé lẹ́tà kan jáde, wọ́n ní press release. Wọ́n ṣe press release yìí ní 17th February 2026, bí ọwọ́ alẹ́ yìí náà ni, ipe the Sultanate Council Advisory Committee on Religious Affairs. Ẹ máa gbọ́ o, the Sultanate Council Advisory Committee on Religious Affairs, in conjunction with the National Moon Sighting Committee, received reports from various moon sighting committee across the country confirming the sighting of the new moon of Ramadan 1447 AH on Tuesday, 17 February 2026, which is the 29th day of Sha'ban 1447. Two, His Eminence Alhaji Muhammad Sa'ad Abubakar, CFR, MNI, the Sultan of Sokoto and President General Supreme Council for Islamic Affairs, has accepted the report accordingly declared Wednesday 18 February 2026 as the first day of Ramadan 1447. So ẹ Mùsùlùmí, a kí wa kú oríire o, a kí wa kú oríire o. So a kí wa kú oríire ọdún tuntun, ọdún tó lálàáfíà, ọdún ìfàyàbalẹ̀, ọdún ìdùnnú, ọdún ìgbádùn fún gbogbo àwọn Mùsùlùmí káàkiri gbogbo ayé. Ọdún tó já sí pé ẹni tí ò rí jẹ tẹ́lẹ̀ kó tó dé, Allah bẹ́ẹ̀dá yóò ṣe àrísìkí fún tí ó fi rí jẹ, tí ó fi rí bí lè ṣe kíni, lè bí gbẹ́mìí ró fi gba àwẹ̀ ọdún yìí. Ọdún tó já sí pé ẹni tára ní, Allah bẹ́ẹ̀dá yóò ṣe ìdẹ̀kùn fún bẹ́ẹ̀. Ọdún tó já sí pé ẹni tó ti dẹ́ṣẹ̀ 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 tó ti fẹ́ jákàn kó ń bi àforíjì Allah bẹ́ẹ̀dá, Allah bẹ́ẹ̀dá yóò ṣàforíjì fún. Ọdún tó já sí pé téèyàn bá jáde ń bẹ̀, yóò jáde gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n ṣe kíni, gẹ́gẹ́ bí ọjọ́ tí ìyá rẹ̀ bí ni. Oye, so àkú ọdún o, àkú Ramadan tí Allah bẹ́ẹ̀dá ní kó wọlé tọ̀ wá o. Allah bẹ́ẹ̀dá yóò jẹ́ kí àwa àti ká lè gbà pé o. Bí a ṣe fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ yìí, Allah bẹ́ẹ̀dá yóò jẹ́ kí àwa àti ká ṣe kíni, ká rí òpin rẹ̀, ká sì ṣe kíni, ká sì ṣe àyọ̀dún rẹ̀. Ìkéde lẹ gbọ́ látọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ ọlọ́lá gbogbo àwọn Mùsùlùmí Nàìjíríà officially. So àṣọ àwọn illegal ìtẹ̀fẹ́ mọ̀ pé àwọn eléyìí ní authority, torí kò sí authority kankan lọ́wọ́ àwọn eléyìí. Bí pé èèyàn yẹpẹrẹ authority ní kéèyàn máa fi ìjẹ́, kéèyàn máa fi authority tì sọ́dọ̀ àwọn eléyìí. Wọ́n ní nǹkan kan, oye, wọ́n ní ọ́ dèpòdépò rítì, oye. So bóyá automatic ní ń bẹ lọ́dọ̀ wọn. So automatic tí wọ́n sì fẹ́ gbé wọlé la sọ pé rárá, ẹ dá padà, manual làwa fẹ́. So manual la fẹ́, èyí tá ṣiṣẹ́ rí la fẹ́, gẹ́gẹ́ bí Ànábì ṣe bó ṣe pa á láṣẹ. Ẹ dá automatic ìranù yín tẹ̀ ń gbé káàkiri Google, ẹ dá padà, kò sí ní tá fẹ́ fi ṣe. Oye, so oye, in táwọn ọmọ primary school náà lè ṣe ni. So kò sí nǹkan kan bí yẹn. Ẹ̀yin Mùsùlùmí, à ń bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la pẹ̀lú ìkéde Sultan Sokoto, walhamdulillah. So wá gbọ́ mi dáadáa, ẹ̀rẹ́ ọmọ ìyá mi Mùsùlùmí, so tó wà lórí súnà Nabi, ìwọ tó tí máa ṣe súnà náà, gbìyànjú kó padà síbẹ̀ kó wá gbọ́ mi dáadáa. Oye, má jẹ́ kí àwọn ọmọlẹ́yìn aláìmọ̀kan yìí molest ẹ o. Má jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n bully rẹ o. So tí wọ́n bá sọ fún wọn yí pé o tó bẹ́ẹ̀ kó má gbàwẹ̀ lọ́la, sọ fún wọn yí pé ṣé baba ńlá wọn ló dá ọ̀la? Sọ fún wọn yí pé ṣé ìyá aláìmọ̀kan wọn òun ló create ọ̀la? Ẹ wá sọ fún wọn yí pé kí ló fi yé wọn yí pé wọ́n di ọ̀la láwọn gangan fúnra lára òun. So má jẹ́ kí wọ́n mú ọ sí rárá àti rárá. Ó yé báyìí. So òun tẹ̀lé àṣẹ Allah bẹ́ẹ̀dá lórí ẹni tó jẹ́ olórí fáwọn Mùsùlùmí. Oye, so in tí Allah bẹ́ẹ̀dá pa ẹ́ láṣẹ kó ṣe leléyìí: ati'u Allaha wa ati'u ar-rasul wa ulil amri minkum. Oye báyìí. So in tí Allah bẹ́ẹ̀dá pa ẹ́ láṣẹ nìyẹn. Tánàbí sálàmù náà dẹ̀ ṣe kíni, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ pa ẹ́ láṣẹ nìyẹn. So ìwọ tó bá ti tẹ̀lé ọ̀rọ̀ Allah, tó tẹ̀lé ọ̀rọ̀ òjíṣẹ́ Allah lórí àlámọ̀rí, o ní problem pẹ̀lú igbe kan àbí gbígbó kan tí àwọn ajá kan tó máa ń ṣe kíni, tó máa ń gbó káàkiri. Ẹ mọ̀ pé ajá tó bẹ́ẹ̀ jágbe máa yóò gbó, bẹ́ẹ̀ jágbe máa yóò gbó. Oye, alkalbu in tahmil alayhi yalhath, in tatrukuhu yalhath. So tó bá ṣe kíni, tó bá gbé nǹkan lórí ajá, oye, yóò kígbe náà ni, yóò gbó náà ni. Tó bá pátì, yóò gbó náà ni. So ẹ jẹ́ ká máa wò wọ́n. Oye, bóyá wọ́n gbó àbí wọ́n ní ṣe kí ni, wọ́n ní gbó. Ẹ mọ̀, gbogbo alámọ̀ ìṣe wọn, wọ́n gbó, kò sọ́gbọ́n rẹ̀. Kò sọ́gbọ́n rẹ̀ kí wọ́n má gbó. Oye báyìí, wọ́n gbó, kò sọ́gbọ́n rẹ̀. Àmọ́ a máa wò bóyá wọ́n gbó àbí wọ́n ní gbó. So à ń tẹ̀lé in tí olórí àwọn Mùsùlùmí sọ pẹ̀lú pé à ń gbàwẹ̀ lọ́la, pẹ̀lú pé wọ́n ní wọ́n ti rí oṣù. So kìí ṣe torí pé kí ni aláìmọ̀kan kan sọ pé ọ̀la ni àwẹ̀ ó bẹ̀rẹ̀, khalas. So kí Allah bá ẹ̀dá kó má ṣe kíni, kó má ṣàgbà ní ìbádà lọ́wọ́ wa. Kí Allah bá ẹ̀dá kó má ṣe léyìí ní kíni, kó má ṣe léyìí ní àṣemà fún àwa àti. So kí Allah bá ẹ̀dá kó má ṣà jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé bí, kó sì gbà ní ìbádà ní ọwọ́ wa. So tọ́yì, níparí, nasiha rẹ̀ fún gbogbo Àwa tó já sí wípé a fẹ́ ṣe kíni, a fẹ́ wọnú àwẹ̀ lọ, ká bẹ̀rù Allahu azza wa jal. So ká mọ̀ pé àwẹ̀ tá fẹ́ gbà yìí, so a fẹ́ gbà fẹ́ nìkankan. Ara in tó fi gbọdọ̀ lákàsí fún ìsọkúsọ àbí gbígbó ajá táwọn aláìmọ̀kan àbí àwọn ajá ọmọlẹ́yìn aláìmọ̀kan yìí bá ń gbó látọ̀lá lọ, ara in tó fi gbọdọ̀ lákàsí fún un. Ó yé báyìí. So àwẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ sí gbà lọ́la pẹ̀lú pé wọ́n ní wọ́n ti róṣù pẹ̀lú ìkéde olórí àwọn mùsùlùmí, óyé, so nígbàgbọ́ pé kò sì ní ìkíláàsù pé Allah bẹ́ẹ̀dà ló fẹ́ gbà fún. Óyé, so kò sì ní ìkíláàsù lórí pé Allah bẹ́ẹ̀dà ló tẹ̀lé lórí ìkéde tí so olórí àwọn mùsùlùmí ṣe kíni, olórí àwọn mùsùlùmí tẹ̀lé lórí ìkéde tí olórí àwọn mùsùlùmí ṣe kíni tó kéde. Oye, so káwá mọ̀ yìí pé inú oṣù tá ń wọ̀ lọ yìí o, oṣù tó já sí wípé oríranran àwọn àǹfààní ní bẹ́m̀bẹ̀, oríranran àwọn àlùbáríkà ní bẹ́m̀bẹ̀, oríranran àwọn oore ní bẹ́m̀bẹ̀. Orí nínú àwọn oore tó sì bẹ́m̀bẹ̀ ni pé bá ti ń wọnú oṣù yìí lọ báyìí, so Àbíkẹ́ tá àti wà nínú rẹ̀ báyìí báyìí, oye, bá ṣe ti wà nínú oṣù Ramadan yìí báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, so àwọn onífìtínà ẹ̀dá, àwọn aládánwò ẹ̀dá lọ́nà kan sí kejì, Allah bẹ́ẹ̀dá ó ti dè wọ́n mọ́lẹ̀. Oye, àwọn èṣù bí èèyàn, àwọn shayatinul ins àtàwọn shayatinul jinn, Allah bẹ́ẹ̀dá ti dè wọ́n mọ́lẹ̀. So jabata ń tiẹ̀, òun ti gba dídè mọ́lẹ̀ láti bí ọjọ́ alẹ́ Sátidé, ọjọ́ alẹ́ Sunday. Oye, àwọn yòókù náà tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n ń da àwùjọ rú, tí wọ́n sì ń ba ìgbàgbọ́ àwọn mùsùlùmí jẹ́ báyìí, oye, tí wọ́n sì fẹ́ máa sọ àwọn mùsùlùmí nù, àbí Allah bẹ́ẹ̀dá kó má ṣàbá wa mú wọn so, kálọ́ bẹ́ẹ̀dá má ṣàbá wa mú àwọn ajá náà so, kálọ́ bẹ́ẹ̀dá má ṣàbá wa dè wọ́n mọ́lẹ̀ o. So ibi tí Allah bẹ́ẹ̀dá de irú wọn mọ́, páàkì tálọ́ bẹ́ẹ̀dá de irú wọn mọ́, oye, so àyè sì wà ń bẹ̀, tá a sì mọ̀ bẹ́ẹ̀ ipé àyè sì wà ń bẹ̀. Oye, so tọ́ àbí Allah bẹ́ẹ̀dá kó má ṣàbá wa rí, kó má ṣàbá wa mú wọn, kó sì bá wa dè wọ́n mọ́ bẹ̀. Oye, kó má bàa rí bí da àwọn mùsùlùmí láàmú. Àmọ́ o, so tálọ́ bẹ́ẹ̀dá ò bá bá wa dè wọ́n mọ́ bẹ̀, oye, tí wọ́n wá rò pé àwọn ti rí àǹfààní àti lè penetrate da àwùjọ mùsùlùmí láàmú, àwa náà ò ní dákẹ́. Àwa náà ṣe kí ni, àwa ń lé. So àwa náà ń bẹ gbidigbidigbi, insha Allahul azim. Pẹ̀lú àṣẹ Allah bẹ́ẹ̀dá, àwa náà ń bẹ ń bí. Pẹ̀lú ìyọ̀ǹda Allah bẹ́ẹ̀dá, àwa náà ń bẹ ń bí. Tẹ́bálẹ̀ nígbọ́, àwa náà ò ní ṣe kí ni, àwa náà ò ní gbà. In udtum udna. So tẹ́ bá ṣíwọ́ tẹ́ lẹ́ẹ̀ṣe má, àwa náà á ṣe kí ni, á fi yín lẹ̀ kẹ́ máa ṣe kí ni. So á fi yín lẹ̀ kẹ́ máa ṣe kí ni, á fi yín lẹ̀ kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa lọ lọ́yìn. So ó yé báyìí. So àmọ́ tẹ́ bá lẹ̀ ní gbọ́, ẹ̀yà ilé tí ikún, ẹ̀yà aláìgbọ́rọ̀ ẹ̀dá, wallahi àwa náà ṣe kí ni, àṣetán báyìí ká má ṣe kí ni, ká má fi yín lẹ̀. So á gbà yín mú ní gbígbámú tó já sí wípé ẹ̀yin gẹ́ mọ̀ pé nǹkan bá yín látọ̀nà ìmọ̀. So ọ̀nà ìmọ̀ ni o, àsọ̀nà jàgídíjàgan òṣì tẹ́ ń bá káàkiri o, àti kẹ́ máa lérí pípa ẹ̀yìn kankan, ẹ máa wá káàkiri ilé jákujàku èèyàn, àsọ eléyìn o. Ọ̀nà ìmọ̀ tẹ́yìn gan náà sì mọ̀ pé ẹ ní rórí mú bọ́. So fún ìdí eléyìí, so gbogbo wa, ẹ dákun, jẹ́ ká bẹ̀rù Allahu azza wa jal. So ká ṣe bí Allah bẹ́ẹ̀dá ṣe pa wá láṣẹ. Oye, bẹ́ẹ̀dẹ̀ ni ká sì ṣe ní ìbámu sí súnà Nábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sahbihi wa sallam. Kálọ̀ bẹ́ẹ̀dá kó má ṣe kíni, kó má ṣàgbá ní ìbádà ní ọwọ́ wa. So ìyẹn bẹ́ẹ̀. So then lórí ọ̀rọ̀ nípa ìfún àwọn èèyàn lóúnjẹ nínú Ramadan, èyí tó yá sí pé látọ̀dọ̀ wa lórí Al-Yaqeen Institute, so a ṣe alágbàtẹrù rẹ̀, oye, so lọ́dọ̀ wa ń bí gẹ́gẹ́ bí a ṣe ṣe ní ọdún tó lọ. Oye, so a sì wà lórí ẹ̀. So à ń rọ ẹ̀yàn ọmọ ìyá wa, ẹ̀yìn tó lọ bẹ́ẹ̀ dàbá ṣe àrísìkí fún, kẹ́ má ṣàbà ṣe kíni, kẹ́ má ṣàbà wa dá sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni kẹ́ bá wa gbìyànjú lórí rẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá rọrùn láti ṣe kíni, láti rí bí ṣe. So gẹ́gẹ́ bá ti sọ, a ní àpò bíi ráìsì 25 kg mẹ́fà ńlẹ̀. So a ní 25 kg of bag of rice nílẹ̀. So a ní 25 6 20 6, a ní 25 kg of six bags of rice nílẹ̀ báyìí. Oye, that is six bags of rice tó jẹ́ 25 kg mẹ́fà a nílẹ̀. So though mo ti ṣe kíni, mo ti kó lọ sí masjid bí tá ti máa ṣe kíni, tá ti máa ṣe ìfitọ́rù fáwọn èèyàn. So ó ti wà ń bẹ̀. So but a ṣe bùkátà sí àwọn owó tó yá sí wípé a tún fi ṣe kíni, a tún fi ṣe provision míì. So oye, so ẹ mọ̀ káwọn èèyàn máa jẹun, kó má sẹ́ran, kó má sí nǹkan kan, yóò fẹ́ sọ àwọn èèyàn. And then So oúnjẹ kan náà níjojúmọ́ yóò fẹ́ sú àwọn èèyàn. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a sì sọ pé iye tá a bùkátà sí fún nǹkan yìí, a bùkátà sí ₦1.8 million. So lọ́wọ́lọ́wọ́ báyìí, Allah bẹ́ẹ̀dá ní ká ti rí bí ₦100,000 so nínú owó yẹn. So tó ń túmọ̀ sí wípé ó kù bí ₦1.7 million níwájú wa. So ẹ̀yin tá Allah bẹ́ẹ̀dá bá ṣe àlékún arísìkí fún, ẹ má ṣàbá wa dá sí. So mo máa paste so flyer, so mo máa paste flyer yẹn ní ìsìn. So ẹni tó bá fẹ́ bá wa dá sí, tó bá ti di ìparí program wa, so ẹ kàn lè padà síbẹ̀ kẹ́ ẹ ṣe kíni, kí ẹ wò ó. So láti ṣe kíni, láti fi bá wa dá sí. Ó yé báyìí, láti fi bá wa dá sí, láti fi bá wa dá sí. Ó yé. So láti fi bá wa dá sí. So òun náà rèé, àkáǹtì wa 3231117561, Shehu Ahmad Yusuf, so First Bank. Oye. So tọ àpò ráìsì tí mo sọ pé a nílẹ̀ yẹn, oye, so kìí sọ̀rọ̀ kárí mi. So èmi ni wọ́n bùn lápò ráìsì yẹn personally, gbogbo àpò mẹ́fẹ̀ẹ̀fà. So èmi ni wọ́n fún. So ẹ̀rọ alọ́bẹ̀ẹ́dà kan ni wọ́n ṣe kí ni wọ́n fi ránṣẹ́ sí mi. Ìmọ̀ wọn ní ká lọ́bẹ̀ẹ́dà kó mọ́ṣà ṣe kí ni, kó mọ́ṣà bá ní san wọ́n ní ẹ̀san olóore láyé bí àti ní kíni àti lálkìyàmà. So ṣùgbọ́n wọ́n ti wà nínú ẹ̀mí mi náà tẹ́lẹ̀ ipe mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ gbìyànjú so kí aríbá ṣe ṣe ìfitọ́rù fáwọn èèyàn gẹ́gẹ́ bí alọ́bẹ̀ẹ́dà ṣe lò wá ní sábàbí lọ́dún tó lọ láti fi ríbi ṣe. Oye. So ìdí nìyẹn tí mo fi ṣe kíni, tí mo tún fi kó àwọn àpò ráìsì yẹn kalẹ̀. Oye. But owó sì so a sì bùkátà sí àwọn nǹkan kan, so tá a nídìí láti ṣe kíni, láti fi owó ṣe. So àwọn ẹni tí wọ́n mọ̀ ṣe náà, so ẹ mọ̀, àwọn náà bùkátà sí pé ká ṣe kíni, ká fún wọn ní nǹkan kan. So oye, ká lọ bẹ́ẹ̀ dà mọ́ṣà san wá ní ẹ̀san olóore. So lẹ́ẹ̀kan sí, àkáǹtì wa 3231117561, First Bank, Shehu Ahmad Yusuf. Jazakumullahu khaira wa barakallahu fikum. So ẹni tó bá fẹ́ bá wa dá sí, so ká padà sí kíni, ká padà sí ibi àkáǹtì yìí. Tọ́ ẹ máa nínú ẹ̀sìn wa, inshallah al-azim, à ń bọ̀ lórí àlámọ̀rí kan, à ń bọ̀ lórí kíni, lórí àlámọ̀rí kan. So pẹ̀lú àṣà Allah bẹ́ẹ̀dà, oye, ẹ rántí wá nínú àdúrà yín, ẹ fi wá sínú àdúrà yín. So oye, ẹ fi wá sínú kíni, sínú àdúrà yín, lórí ìrun yín, ẹ rántí wá nínú àdúrà yín. So àmọ́ inshallah al-azim, so à ń bọ̀ lórí àlámọ̀rí kan tó ṣe kíni, tó lágbára, tó sì pàtàkì, tí gbogbo mùsùlùmí gbọ́dọ̀ ṣe kíni, tó ń gbọ́dọ̀ gbọ́ sí. Àmọ́ o, ẹ fojú sọ́nà. So àní tí sọ́nsì, à ń bọ̀ lórí rẹ̀ pẹ̀lú àṣẹ Allahu subhanahu wa ta'ala. So kò sí problem, kò sí ìyọnu, à ní sọ tayọ báyìí, ṣùgbọ́n à ń ṣe kíni, à ń bọ̀ lórí rẹ̀, à ń ṣe kíni, à ń bọ̀ lórí rẹ̀. Kálọ̀ bẹ́ẹ̀ dà mọ́ṣá ṣe kíni, kó mọ́ṣá san wá ní ẹ̀san olóore. Wa hadha wa sallallahu wa sallama ala nabiyyihi wa ala alihi wa sahbihi ajma'in. Fa subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.